Fẹ́ bèèrè pé báwo ni ó sì máa ṣe múnkar? Gẹ́gẹ́ bí nítorí àwọn èèyàn tó dàrú débi pé wọ́n gbọ́dọ̀ sọ fáfá pé wọ́n gbọ́dọ̀ máa sọ níta gbangba pé níta fà yìí tó kó sí, tó kó sí, tó kó sí rere o. Wọ́n wá ṣe múnkar pé àwọn orí àfá àwọn, wọ́n wá sọ fún pé àfá àsàlámù aláìkùm pé kí á fi dá yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní sọ lẹ́ẹ̀kan. Wọ́n á sọ pé ẹ dákun, mo ní ìbéèrè tó fẹ́ béèrè o. Wọ́n á sọ fún pé ìjọba ẹ báyìí. Bí mi ṣe gbọ́ yé, bí mi ṣe gbọ́ yé, bí mi ṣe gbọ́ yé ni. Ẹ wá sọ fún mi pé bóyá bí àwọn tá a jọ jòkó nígbà tí wọ́n parí tán, wọ́n á sọ fún mi pé bó wá lè mi ṣe kọ múnkar. Wọ́n á fẹ́ kẹ́ bá ń tàn mọ́lẹ̀ sí, ẹ dákun, ṣé èèyàn lè kọ múnkar pé kí ẹ béèrè question àbí kí ẹ gbé àǹkẹ́ tí mo gbọ́ yé, tí mo gbọ́ yé, tí mo gbọ́ yé, ẹ dákun ẹ bá ń yànnàná.
Eléyìí ni nǹkan tí ó jásí pé kò yé ṣe tó rújú rárá ni. So àkọ́kọ́ ni wípé kí wọ́n máa dákọ̀ pé kéèyàn lẹ́kọ̀ọ́ pẹ̀lú ìbéèrè. So nǹkan téèyàn ní bùkátà sí ni, kì í pé téèyàn ní bùkátà sí. Àmọ́ awọ́lẹ̀ ṣe yìí ni wípé ibi ìdánilẹ́kọ̀ọ́ téèyàn ti ń kẹ́kọ̀ọ́ lọ, tí wáyé pé tí ọmọ ènìyàn fẹ́ mọ̀, kò sí tó burú kéèyàn ó béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ olùmọ̀ tí ń kọ́yàn, kéèyàn ṣàlàyé fún pé tọ̀ ọdún kan tèmi rí ká tí mo rí mọ́ rè. So lẹ́ni tó jẹ́ olùkọ́ tó bá jáde pé kò sódodo lọ́dọ̀ òun, kọjá sí pé òdodo wà lọ́dọ̀ ọmọ akẹ́kọ̀ọ́, kò sí tó burú kóun ló ṣe kíni, kó pe àkíyèsí ara rẹ̀, ó sì dúpẹ́ fún ẹni tí ó pè sí àkíyèsí. But ká wá fi ṣe bínú, so kò bójú mu. So níbàámu pẹ̀lú wípé tó bá já sí wípé ọmọ akẹ́kọ̀ọ́ náà bá sì nímọ̀ nípa òdodo, so nígbà tí ẹni tó jẹ́ olùkọ́ tó bá sì ti mọ̀ wípé ní tí ń sọ ni kò sunwọ̀n, so òun ni kó mú tó wà ní ọ̀dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí òdodo kó fi ṣe àǹfààní fún ọmọ akẹ́kọ̀ọ́. So àmọ́ ìmú agídí dání àbí ìyarí lórí irọ́, eléyìí ló burú jáì. So ojúpọ̀nà tí ìbá rí gbà wáyé nígbà pẹ̀lú pé àfáà ló fẹ́ yarí mọ́ òdodo mọ́ lọ́wọ́ ni, àbọ̀ ọmọ kéwú ló fẹ́ yarí mọ́ òdodo lọ́wọ́, kò sí tó bójú mu bẹ́ẹ̀. So àmọ́ gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ náà, so kì í ṣe gbogbo ènìyàn tí máa ń tojú bọ ìkẹ́kọ̀ọ́. So ẹni tó bá ti mọ̀ púpọ̀ gbádùn, tí wọ́n náà bá ti mọ̀ pé kì í ṣe tó sunwọ̀n, kí ni wọ́n náà wà déwájú ẹ̀ débi bó ti mọ̀ lọ lè mọ̀ wá ju àwọn ìbéèrè kan sí tó wà ní kó fi ń pè sákèsì, òfin fẹ́ fi kọ́ lẹ́kọ̀ọ́ ni. Náà so ẹni tó yẹ pé tó mú ní ìlànà náà ló wà lérí ẹ̀ tí wọ́n náà mọ̀ mọ́ ni. So irú àṣìṣe wo ló fẹ́ ka àṣìṣe rẹ̀ kún? Ṣé kátọ́wù àrídù ló fẹ́ pè ní pé àṣìṣe tó já wá bá ni, àbí kátọ́wù manhaji, àbí àṣìṣe tó yẹ kó ti tẹ̀bàtì, tó ti jòkó tí, tó ti mú nílànà? So èyí tó ti mú nílànà ni, so lè pè sákèsí kọ́ gbọ́ ni? Kò ní gbọ́, wọ́n ló kù tó find the way rẹ̀. So wallahu ta'ala alam.
أتزعمون يا أهل السنة أن الحق عندكم وحدكم؟ نقول نعم، ولا خطابة.